Aláròye máa wí o.
Wèrè la igi mọ́ sójà lórí nìkòròdú ló bá gbabẹ̀ kú. Sójà kan la gbọ́ wípé wèrè ti dá ẹ̀mí rẹ̀ légbodò lásìkò tó wà lẹ́nu iṣẹ́ rẹ̀ lágbègbè Ìmọ̀ta, Ìkòròdú nípìnlẹ̀ Èkó lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2025 yìí. Aláròye gbọ́ wípé sójà yìí ló jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kó lọ sí agbègbè tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí láti pèsè ààbò fáwọn èèyàn níbi tó ti ṣalábàápàdé ọkùnrin ọlọ́dẹ orí tó padà rán an sọ́run ọ̀sán gangan. Ìtì igi ńlá kan ni wọ́n ní wèrè ọ̀hún là mọ́ sójà yìí lórí níbi tó ti ń gbìyànjú àti pẹ̀tù sí ìjà kan tó bẹ́ sílẹ̀ nítòsí ibi tí wọ́n ní kó máa ṣọ́. Alūkkóró iléeṣẹ́ ọmọ ogun 81, Musa Yahaya, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta ní kíákíá làwọn sójà yòókù tí wọ́n jẹ́ ẹlẹgbẹ́ olóògbé ọ̀hún ti ṣùrù bo wèrè yìí, wọ́n kápá rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì rí ohun ìjà tó wà lọ́wọ́ rẹ̀ gbà. Lẹ́yìn èyí ló ní wọ́n sáré gbé ọkùnrin yìí dìgbàdìgbà lọ sí ọsibítù ìjọba tó wà ní Ìkòròdú. Ilé ìwòsàn yìí ló ní sójà náà padà kú sí, táwọn èèyàn rẹ̀ sì ṣètò ìsìnkú rẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà Mùsùlùmí. Yàyà ní ìbànújẹ́ ńlá ní ikú ọkùnrin tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ ológun náà jẹ́ fún àwọn ní dífíṣàn 81. Ó ní àdúrà òun ni wípé kí Ọlọ́run tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere, kó sì tún tu àwọn ẹbí, ọ̀rẹ́ àtàwọn ojúgbà rẹ̀ nínú. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, tí òun sì ń fi àsìkò yìí rọ ẹnikẹ́ni tó bá ní ohunkóhun láti sọ èyí tó lè ran àwọn lọ́wọ́ láti tètè wàá sọ fún àwọn. Olùṣeyẹ Iyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.